Ọmọ ká ní rọrùn, kàdárí pẹ̀lú rọrùn, kàtàwá fún ní rọrùn, kàgàràfà ní rọrùn. Iléeṣẹ́ wo ló lè ṣe òtún níjà tọmọ wa? Àyàfi káwọlà ní ìdánwò bóyá ọmọ pa.
Kálọ́mọ ká ní rọrùn, kàdárí pẹ̀lú rọrùn.
Káwọlà Travels and Tours.
Kàtàwá fún ní rọrùn, kàgàràfà ní rọrùn. Iléeṣẹ́ wo ló lè ṣe tí oníjà tọmọ wa?
Bẹ́ẹ̀ni.
Àyàfi káwọlà ní ìdánwò bóyá ọmọ pa.
Àlèwòrán àǹjà sàmọ́ àdánimọ̀ àwọn wí. Kásádéhùn kásìbà òye ẹni tọ́mọlúwa bí.
Òdodo.
Kásádéhùn kásìbà òye ẹni tọ́mọlúwa bí. Kò sọ kò ní sọkúsọ, kò sì mí kàn dákẹ́ ẹjọ́. Ojú tí ń pagún ó ti pẹ́ ò kàfílà kì í sànù. Òdù ní ilé iṣẹ́ wọn làtàlá ló mọ̀lẹ́ ni. Òdù ní ilé iṣẹ́ wọn ò làtàlá ló mọ̀lẹ́ ni. Nípa kákó ní gàràfà ò kàfílà ni wọ́n fi rán. Ká pẹ̀lú níbi iṣẹ́ wọn ká má má dá wọn dára o. Ká tọ́jú alálàájì ká ṣì kẹ́ gẹ́gẹ́ bí ọmọ. Hospitality wọn ò yàtọ̀ sún marafa. Nípa kákó ní gàràfà ò ká dọ́kun gẹ́gẹ́ bí ẹbí. Kàfílà ń tra yìí gan o, kàfílà ń tra yìí gan o, kàfílà ń tra yìí gan o, àtúnfẹ́ má má fàyè mọ́. Ó kọjá wọn pọ́n lè sún mọ́ wọn bóyá ọmọ pa.
Kálọ́mọ ká ní rọrùn, kàdárí pẹ̀lú rọrùn. Kàtàwá fún ní rọrùn, kàgàràfà ní rọrùn. Iléeṣẹ́ wo ló lè ṣe tí oníjà tọmọ wa? Àyàfi káwọlà ní ìdánwò bóyá ọmọ pa.
Mi ò bá wọn dára fa òṣùpá, mo lẹ́ni bá wọn lọ. Àwọn ni wọ́n sọ fún mi ìrìn àjò bímọ kàtìrí. Nípa wọn tó ń kó ní ìṣìrìn àjò lọ sí Àràfà. Ìpele iṣẹ́ káwọlà ń lọ̀gá nínú ilé iṣẹ́. Tàlíbá lọ Sàràfà ò tá ò ní kábàámọ̀ kankan. Àwọn náà mú ní débẹ̀ gbogbo àyè tó yẹ kí a dé. Ẹyẹ tí ó ṣe bí ọkìn mi ò rí nínú àwọn ẹyẹ. Lọ́dún yìí alájà kálá bọ̀ sí wí gẹ́gẹ́ bá ti gbọ́. Ìròyìn ó tá fojú bá Ojú mi lè tó.
Rárá.
Gbogbo ìgbà Abdullafisi, Abdullafisi, gbogbo ìgbà Abdullafisi, ayé kò tọ́ mo bá máa lọ. Kò má sí èméjì mọ́ o, kò má sí èméjì mọ́, káwọlà mo máa bá ẹ lọ.
Kálọ́mọ ká ní rọrùn, kàdárí pẹ̀lú rọrùn. Kàtàwá fún ní rọrùn, kàgàràfà ní rọrùn.
Káwọlà Travels and
Iléeṣẹ́ wo ló lè ṣe tí oníjà tọmọ